Kí o sí nígbó QH Radio ó ta lẹ́nu. QH Radio, òkè òkè ní tiwa.
Tó bó ṣe jẹ́ nìyẹn o, iléeṣẹ́ QH Radio, òkè òkè ní tiwa o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tún padà sọ wá di àkókò tá a wà yìí. Ẹ̀yin tẹ́ wá jẹ́ olólùfẹ́ wa, ẹ̀ tún ṣe bẹ́ẹ̀ kẹ́ bá wa súnmọ́ tòsí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà, níbi tí a ti máa ń gbé oríṣiríṣi àwọn information tó bá ń lọ tá a ti máa ń gbé wá bá yín. Òun náà ní ìkànnì QH Radio tá a fi kalẹ̀ sí Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ wá má gbàgbé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pé YouTube channel wa lórí YouTube, ẹ lọ́ bá wa subscribe sí orí ẹ̀ o. QH Radio Accra, òun ni kẹ́ ẹ search fún lórí YouTube. QH Radio Accra, òun ni kẹ́ ẹ bá wa subscribe sí lórí YouTube. Tẹ́ bá ti lọ tẹ̀ sórí ẹ̀, QH Radio Accra, ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tan notification button yín sílẹ̀, torí ìgbà tá a bá release àwọn fídíò, ẹ lè tètè máa rí. Tó kó tó di pé máa tiẹ̀ sọ nǹkan kan, ẹ jẹ́ kí ayé bọ̀bọ̀ kọ́kọ́ kí yín ná.
Mo kí gbogbo àwa tí ẹ̀ ń gbọ́ wa pátápátá, gbogbo yín olólùfẹ́ wa lórí ẹ̀rọ QH Radio pátápátá la kí pé ẹ̀ka alẹ́ o lẹ́yìn lápá bíi lọ́pọ̀ níbi tó bá já sí lọ́dọ̀ tí tó bá jàrọ̀, tó bá jọ̀sìn, tó bá ṣe àṣálẹ́ ni. Gbogbo yín la kí pé a kú àsìkò yìí. A tún ti dé náà ni, a tún ti gbé tuntun dé, àti gbé tànà dànù.
Àgbé tuntun dé.
Bá a ṣe máa ń sọ pé bó bá ṣe ń gbé wá ní gbígbóná làwọn máa gbé wá sí ti gbọ́ yín pé kájọ fomi jómi torí ọ̀wọ́ wò bá ṣe ń lọ. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yín mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé kan global kan, Ayé ìgbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ rẹ̀ ni wọ́n fẹ́ fàyọ.
Ọkọ ẹ jẹ́ n parí ọkọ Yorùbá Nation. Mo ti jọkọ̀ wọn ní tí wọ́n sọ pé ẹ bá abẹ́ Ayé Bọ̀bọ̀ o, àwọn àti bàbá Bọ́lá bẹ̀ Tinubu.
Ẹ ti dọkọ Yorùbá Nation báyìí.
Àwọn àti bàbá Bọ́lá bẹ̀ Tinubu, àwọn náà ń da Yorùbá Nation rú.
Ayé bọ̀bọ̀ wọ́n ti forúkọ kórúkọ o, ọkọ Yorùbá Nation. Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ Professor Adéníran tí àwọn náà wọ́n lọ step aside ní òyìnbó yẹn tó ń kálukú lò náà nìyẹn, but ẹ jẹ́ ká sọ pé tí wọ́n ti fi Yorùbá Nation sílẹ̀. Adé sọ̀rọ̀ yẹn pẹ̀lú voice note ní pẹ̀lú ó ní voice note tí bàbá kan tó jáde, owó dẹ̀ wà very important fún yín láti gbọ́. Ó ní voice note tí bàbá kan tó jáde, ṣùgbọ́n kó tó nípa lọ, ẹ má gbàgbé pé ètò ló lo onígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. A ti máa ń sọ fún yín pé iṣẹ́ tá à ń ṣe táwọn èèyàn dẹ̀ ń gbé ìpolówó fún wa, ẹ jẹ́ á dúpẹ́ o lọ́wọ́ àwọn ilé iṣẹ́ tí wọ́n ń gbé ìpolówó ọjà fún wa. A dúpẹ́ gidi gan lọ́wọ́ wọn. Bá a bá ti wá dúpẹ́ lọ́wọ́ wọn tán, a tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń bá wa patronize àwọn ilé iṣẹ́ yẹn náà. A tún dúpẹ́ lọ́wọ́ tiyín náà, nítorí pé tí èèyàn bá gbé oúnjẹ lẹ̀ táwọn èèyàn sì ń bá èèyàn jẹ, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí ń bá èèyàn jẹ o. Àwọn tí ń polówó ọjà tán gbé polówó ọjà fún wa, a dúpẹ́. A tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń bá wa bá wọn dòwò pọ̀ lórí iṣẹ́ wọn náà. Ẹ wá jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Iléeṣẹ́ Kiblatain, mo máa ń sọ fún yín pé iṣẹ́ tiwọn òun ni pé wọ́n máa ń kó àwọn èèyàn rin ìrìn àjò lọ sí Mecca láti lọ ṣiṣẹ́ Hajj tàbí ti Umrah. Wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Mecca láti lọ ṣiṣẹ́ Hajj tàbí ti Umrah. Iṣẹ́ ti Kiblatain nìyẹn. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ti wá ń gbèrò pé fẹ́ lọ Mecca lọ́dún 2023, ẹ tètè lọ máa sanwó yín díẹ̀díẹ̀ o, torí pé inú oṣù kẹfà ọdún 2023 ní Hajj tọdún 2023 máa bọ́ sí. Ẹ tètè lọ máa san owó yín díẹ̀díẹ̀ sí Kiblatain International Hajj and Umrah Travel. Orílẹ̀-èdè Canada ni wọ́n wà, wọ́n dẹ̀ tún ní ọ́fíìsì lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n bí wọ́n ṣe ń ṣiṣẹ́ tí wọ́n yàtọ̀. Gbogbo ibi tẹ́ ẹ bá ń gbé jákèjádò àgbáńlá ayé, ẹ nídìí kẹ́ ẹ kúrò ńbẹ̀. Ìwọ tó bá ń gbé Spain, wà ní Spain. Ìwọ tó ń gbé UK, wà ní UK. Ẹni tó ń gbé US, wà ní US. Iléeṣẹ́ Kiblatain, wọ́n kàn máa send visa pẹ̀lú ticket yín, wọ́n kàn máa send ẹ̀ fún yín ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé. Ó tán, wọ́n á kàn ní ẹ jẹ́ á pàdé ní Saudi Arabia, ó parí. Ẹlẹ́ẹ̀kẹta ni pé owó wọn ló wá dín jù, owó wọn ló kéré jù o. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, owó wọn òun ló kéré jù. Ẹ pè wọ́n. Tí n bá ti play ìpolówó wọn ìtàn, màá wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan. Ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀ wípé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn fún Hajj ọdún 2023 yìí. Ẹ rí i pé owó wọn ló kéré jù. Wọ́n tún ti fà ìgbà kẹ́ ẹ̀ tètè wàá máa sanwó díẹ̀ díẹ̀ kẹ́ ẹ lè tètè rí slot. Ẹni tó bá tètè sanwó, dandan ni pé wọ́n máa gbé dọ́hùn. Àwọn ò kì í fèlè èèyàn. Ẹ̀já gbọ́ polówó.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o. Kiblatain International Hajj and Umrah Travel, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì ni. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain gangan gangan gangan. Ẹ̀yin náà pè wọ́n, kẹ́ ẹ sọ fún wọn pé Quadri Hamzat ti ròyìn wọn fún yín o. Owó wọn ló dín jù. Wọ́n ti fààyè kẹ́ wá máa sanwó díẹ̀ díẹ̀ sílẹ̀. Wọ́n dẹ̀ ti sọ fún yín pé gbogbo ibikíbi tẹ́ bá ń gbé jákèjádò àgbáláyé, ẹ nílò kẹsẹ̀ wálé, ibẹ̀ náà wọ́n á ti fún yín visa pẹ̀lú tíkẹ́ẹ̀tì yín. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn lábala tí iléeṣẹ́ Kiblatain. Ẹlẹ́ẹ̀kejì, ẹ gbọ́ dáadáa, ó yàtọ̀ síra wọn. Ẹlẹ́ẹ̀kejì ní ti iléeṣẹ́ OEA Apps. Iléeṣẹ́ OEA a máa sọ fún yín pé kò sí nǹkan kan táwọn ń ṣe lọ́dọ̀ tí wọ́n kọjá pé ewé àtegbò òun làwọn ń lò papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Tewé tegbò òun ni wọ́n ń lò papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo àwọn ọmọ aráyé. Ìwọ tó bá ti wá ṣàkíyèsí pé àìsàn kan ń ṣe ẹ́ nínú ara, àbúrò gan mọ̀ pé owó inú egungun ẹ̀ nǹkan kan ń ṣe ẹ́, àbó owó inú okun ẹ̀ nǹkan kan ń ṣe ẹ́, anything tó bá dàbí àìsàn nínú àgọ́ ara yín, mo recommend ẹ̀ pé kẹ́ ẹ lọ́ máa ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti lè ṣe OEA Herbs, ẹ lọ́ máa rà á. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé tí mo bá ti fún yín ní fóònù nọ́mbà wọn, ọṣẹ kan bẹ tán pè ní ọṣẹ Túdè. Ọṣẹ Túdè yẹn spiritual soap ni tó jẹ́ pé àwọn tó ń rà á wọ́n mọ iye, wọ́n dẹ̀ mọṣẹ́ tó ń ṣe. Iṣẹ́ tọ́ṣẹ Túdè ń ṣe ni pé gbogbo tó bá dàbí ìṣòro tó wà lára, téèyàn bá fọṣẹ Túdè wẹ̀, gbogbo ìṣòro yẹn ẹ ti wẹ̀ dànù nìyẹn. Pẹ̀lú àṣẹ Ọlọ́run náà ni, kò ń ṣe tèèyàn o. Iléeṣẹ́ OEA wọ́n mọ̀ nípa kínní yẹn púpọ̀, wọ́n mọ̀ nípa ká sọ̀rọ̀ nípa tewé àtegbò, wọ́n mọ̀ nípa ẹ̀ púpọ̀. Ẹ̀yin náà ẹ tètè tara ṣàṣà. Tí n bá ti fún yín ní ìpolówó yẹn tán, tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, ẹ jẹ́ kí a jọ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Tẹ́ bá ti wá gbọ́ ìpolówó yẹn tán, kò sí méní, kò sí méjì, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe ń bẹ̀ kọjá pé màá wá release phone number ọ̀gá àgbà lè ṣe fún yín lẹ́yìn ìgbà yẹn. Ẹ já gbọ́ polówó mọ̀ bọ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye. Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, iléeṣẹ́ OEA Herbs, ẹ rí i pé a ti ṣàlàyé fún yín pé gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa jákèjádò àgbáńlá ayé, bí wọ́n ṣe ń ṣe tiwọn níléeṣẹ́ OEA, òun ni pé any product tẹ́ bá rà lọ́dọ̀ wọn, wọ́n máa DHL fún yín ni. Ìyẹn ni pé wọ́n máa deliver ẹ̀ fún yín to your doorstep. Ẹ wá jẹ́ kí n fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè wípé ẹ gbọ́ ìpolówó wọn lórí ètò Quadri Hamzat, kẹ́ wá ṣàlàyé irú àìsàn wo lè ń fèsì, irú ìṣòro wo ló wà nínú ara yín. Ẹ pè wọ́n, ẹ ṣàlàyé fún wọn, ẹ dẹ̀ sọ country tẹ́ bá wà, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Phone number wọn lélẹ́yìí: +34. Nọ́mbà tí wọ́n ń lò ní Spain nìyẹn o, ṣùgbọ́n bí wọ́n wà ní UK, òun náà ni wọ́n ń lò, àbí ibikíbi tán bá wà lágbàáyé. Nọ́mbà yẹn lélẹ̀: +34 603 840 850. Phone number àti iléeṣẹ́ OEA Herbs nìyẹn, +34 603 840 850. Ẹ̀gbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. A ti polówó Kiblatain International Travel, a dẹ̀ ti polówó OEA Herbs. Ẹ já wa máa lọ lórí ètò tó ẹ̀yìn ayé bọ̀bọ̀.
Olóòtú.
Wọ́n níbi tí a bá roko sí, ibẹ̀ la máa ń padà fi àbọ̀ sí.
Bẹ́ẹ̀ ni jàre.
Ọ̀rọ̀ àwọn Yorùbá Nation, ìjọ ní la gbọ́ pé Professor Banji Akintoye, wọ́n ní wọ́n bóyá wọ́n step down ní àbí step aside, ní mọ́ òyìnbó tí wọ́n lò.
Wọ́n step aside.
Wọ́n náà step aside. Wọ́n wá ní wọ́n transfer, wọ́n ní wọ́n transfer position yẹn fún Professor Adeniran.
Adéníran, bẹ́ẹ̀ ni.
Now, àwa gbọ́ pé wàhálà kan tó ti ṣẹlẹ̀ pé bàbá Adeniran náà tó ti ní òun ò ṣe mọ́, wọ́n lọ́rọ̀ owó ó ti dìjà. Voice note kan wà níbí tó jẹ́ ti Professor Adeniran, àmọ́ ká tó lọ ń bẹ̀, mo fẹ́ kẹ́ ẹ fún wa ní ìrírí. Kí ni a lè sọ pé a fẹ́ sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí? Because gbogbo ètò tí wàá dàrú pátápátá. Olóyè Sunday Igboho, wọ́n wà ní Kotonu, wọ́n lè move. Bàbá Banji Akíntóyè, àwọn rí i pé December súnmọ́ díẹ̀, wọ́n láwọn step aside. Professor Adeniran tó gbé fún àwọn náà tó ti họ kúrò pé àwọn náà tó ṣe mọ́. Kí lẹ ní sọ ń pa ẹ̀kọ́ tó nípa máa play voice note tí bàbá Adéníran fi ìta?
Ẹ ṣeun, olóòtú. Ẹ mọ̀ tí bíi oṣù bíi 6, 7 díẹ̀ sẹ́yìn tá a bá ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ olóṣèlú máwọn Oòduà Nation, àwọn Yorùbá Nation, wọ́n máa ń rí wa bí ọlọ́tẹ̀ pé a fẹ́ ìlọsíwájú ọmọ Yorùbá gidi ni. Ṣùgbọ́n a máa sọ pé nǹkan tí èèmá ti fi ọ̀tẹ̀ bẹ̀rẹ̀ pé kò lè mú lọ síwájú wáyé, pé ọ̀tẹ̀ náà ló máa parẹ́ ẹ̀. Ṣùgbọ́n tá a bá ń gbọ́rọ̀ tó ń sọ nísìn, wọ́n á sọ pé àwọn olóṣèlú kan ló wọ àárín àwọn.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n lẹ́yìn olóṣèlú ti ju bọ́ǹbù sáàrin àwọn ni.
Àwọn olóṣèlú ló wọ àárín àwọn. Tó bá jẹ́ pé wọ́n ní grassroots gidi ni, ǹjẹ́ ṣé wọ́n á máa sọ pé olóṣèlú àbí kò ṣe olóṣèlú? Ẹ jẹ́ ká mú láti bẹ̀rẹ̀ báyìí. Nígbà tí issue Ìbàràpá ṣẹlẹ̀ tí
Ìyẹn tí gàngán tí tó lóye Sunday Igboho lọ.
Tí tọ́ lọ ń gbà yẹn, ká ní pé bí issue yẹn ṣe lọ ń gbà yẹn nìyẹn pé wọ́n take another step mọ́, bàbá Sunday Igboho kò bá níyì ń gbà yẹn. Ká ní wọ́n lọ take another step ní gbogbo gbà yẹn. Ṣùgbọ́n step tí Sunday Igboho ń take ni pé being a PDP member, èyí bára wọn PDP ni ní under baba dúró ẹ baba Ládọjà.
Àti ok, bẹ́ẹ̀ ni, former governor Ọ̀yọ́ State.
Former governor Ọ̀yọ́ State. PDP ni wọ́n. Ṣùgbọ́n nígbà tí APC tó ti ń ro
Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State ní ìgbà tí APC ń rú Nàìjíríà tó di ta tí Buhari Tó wọlé ní ìṣù pé Yorùbá kò ṣe Yorùbá bẹ̀rẹ̀, táwọn èèyàn bá sọ, wọ́n sọ pé àwọn tí ń sọ Yorùbá tipẹ́ tipẹ́, kì í ṣègbà tí Buhari wọlé.
Tí Buhari wọlé.
Fine. Nígbà tó dẹ̀ bẹ̀rẹ̀ iṣu ọ̀rọ̀ Yorùbá Nation, fine, ẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá nítorí pé Ìyà ń jẹ́ Apànìyàn ó pọ̀ káàkiri.
Pé ìyà ń jẹ́ èèyàn o. Wọ́n ń jí àwọn èèyàn gbé káàkiri o.
I understand rẹ̀ bọ́n. Nígbà tó wá yọ wá di pé ẹ̀yin tẹ́lẹ̀ ń jà fún ẹ̀tọ́ Yorùbá, tó jẹ́ pé ẹ wá ń bú àwọn lọ́ba lọ́ba tó jẹ́ orí adé Yorùbá, tábọ̀tì á jẹ́ pé ẹ tẹ̀ wá gba Yorùbá Nation tán, àwọn wo lẹ fẹ́ rù lé lórí? Àwọn wo ni ó máa jẹ́ leader? Ṣé àwọn ọba ò ní jẹ́ ọba aládé mọ́ ni tẹ́ bá gba Yorùbá Nation tán?
Àbí gbogbo àwọn gómìnà tó wà ń bẹ̀, ṣe fẹ́ lé wọn kúrò?
Àbáwọn governors má tiẹ̀ débẹ̀ yẹn.
Ẹ sì ń bọ̀, ok.
Àwọn ọba yẹn, ṣé wọn níjọba aládé mọ́ ni? Àbí tẹ́ bá gba Yorùbá Nation, ṣé gbogbo àwọn gómìnà state wọn bẹ̀, ṣé wọn ní jẹ́ gómìnà mọ́ ni? Àbí wọ́n àtẹ́gbẹ́ Yorùbá Nation, ẹ̀yin lọ sọ pé ìbò ní wáyé mọ́ ní either state or federal. Nǹkan tẹ́ ẹ sọ gbogbo ẹ nìyẹn o. Ṣùgbọ́n àti campaign bẹ̀rẹ̀ ní gbogbo state, Èkìtì State, Yorùbá ṣe campaign.
Wọ́n dẹ̀ dìbò, wọn wọlé.
Wọ́n dẹ̀ dìbò. Àmú Yorùbá Nation yàtọ̀ sí Yorùbá tó wà ń bẹ̀ o. Ìbò dẹ̀ lọ free and fair election ní Èkìtì State, wọ́n dìbò wọlé.
Gómìnà dẹ̀ wọlé ńbẹ̀.
Ọ̀ṣun State, the same thing.
The same thing, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ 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 lọ. Bọ̀ kí wọ́n ló dé tó wá jẹ́ pé ńgbà tí wọ́n wá dé pé presidential election wọ́n ń bọ̀ tí wọ́n pick form, ẹ̀ sọ ẹni tí ń gbà yẹn. Nígbà tí everybody wá pick form tán, tí everybody mọ ibi tí òun kù sí, tó gba fọ́ọ̀mù tẹ̀ ní APC, tí Labour lọ tiẹ̀, tí Àtìkù lọ tiẹ̀, ìgbà yẹn wá dìde pé ẹ máa declare Yorùbá Nation ní December.
Ọ̀rọ̀ já sí tí Tinubu gba tó win primary.
Ibẹ̀ lèmi ti mú point mi jáde pé ọlọ́tẹ̀ ni àwa Yorùbá, nítorí pé ẹ dúró lórí pé because of Lekki issue, pé wọ́n pa ọ̀dọ́, wọ́n pa ọ̀dọ́, ẹni pé Tinubu ló order àwọn sójà. Bó níbọ̀ ní Tinubu á ṣe order àwọn sójà? Ṣé Tinubu wà ní under government ni? Ṣé minister ní Tinubu ni? Àbí ṣé ACP ni? Àbí DPO ní Tinubu? Àbí ṣé minister of defence Tinubu tá a fi order sójà pé kán lọ pa àwọn youth? A lè sọ pé tó bá jẹ́ pé Tinubu ló ní kọ́ order àwọn youth, kán mú evidence jáde. Up till now kò sọ tó mú evidence jáde.
Mo ní pé ẹ sọ bẹ́ẹ̀. Kálukú kan tàdí mẹ́yìn náà ni.
Nígbà tó wá yá ní ẹlẹ́mà declare nation ní December, ẹ mú first week, ẹ mú second week, third week.
Àwọn kan ní parí oṣù.
Àwọn kan ní parí oṣù, àwọn kan tó sọ pé àwọn sábà pé before election àwọn máa declare.
Ó tiẹ̀ ti late, ẹ bá dákọ̀ before election yẹn, ìyẹn kọ́ la fẹ́ jẹ mọ́.
So kí la fẹ́?
December ni wọ́n dá fún wa ńgbà yẹn.
Nígbà tó yá, before Christmas, ìyá Onítìrí jáde.
Wọ́n làwọn declare.
Wọ́n làwọn declare. Bàbá Akíntóyè sọ pé nǹkan tí Onítìrí declare pé social media declare pé àwọn òṣèlú declaration yẹn pé fake ni.
Wọ́n ní fake ni.
Nígbà tí ẹ̀yin tẹ́ wá jẹ́ Yorùbá agitators, tẹ́ jẹ́ leader, tẹ́ tí wọ́n ń ṣe báyìí lára ara yín, so kí wọ́n ló ṣó pé tẹ́ bá ti à declare Yorùbá Nation, ipe Yorùbá gan máa ní pé ẹnu Yorùbá máa kò. Ẹ̀yin tá a ti rí bíi leaders, ẹ̀yin Màmá Onítìrí, bàbá Banji Akíntóyè, Sunday Igboho, ẹ̀yin tẹ́ ń jẹ́ leaders táwọn èèyàn ń wò ipe agitator, tó yẹ pé àárín ara yín gan ti ń dàrú for now.
Ó tiẹ̀ ti dàrú ní báyìí.
Báwo ni Yorùbá Nation gan jẹ́ fẹ́ stand? Ó ti sọ pé Yorùbá Nation is a fake, totally fake, capital fake. Kàkà má parọ́ tanra wa jẹ.
Ẹ má má jẹ́ kí gbọ́n tẹ̀ ń sọ.
Ẹ no, ṣe rí, òtítọ́ máa ń korò ló èmi mo ti ń sọ tipẹ́ tó sọ pé tó ń ṣépè fàyè bọ̀bọ̀, bóyá pẹ̀lú máa ya bọ̀bọ̀ ni o, bóyá àdúrà ni o, a máa rí ní ìsìn.
Ẹ má má jẹ́ kí gbọ́n tẹ̀ ń sọ.
So for now, bàbá wa Banji Akíntóyè, ìgbà tó di before Christmas, bàbá rí pé tí ọmọdé bá ń gé gidi gbó, àgbà ló wọ́n tó bá wó sí.
Bóyá bíi 10. Àwọn àgbà. Wọ́n wá rí i pé àgbà ń fọgbọ́n sá fún màálù.
Bàbá ti rí pé pé ọdún ti ń parí, àwọn dẹ̀ dá December fún gbogbo Yorùbá ipe kódó yìí pé àwọn máa lulẹ̀, àwọn ò ní bá Yorùbá nation lulẹ̀.
Bàbá wa ara kúrò ńbẹ̀ pé ká gbé fún igbákejì.
Bàbá wa step aside. Wọ́n wá sọ pé wọ́n nítorí health àwọn health yìí tí ó sọ̀rọ̀ láti 3 months ago, ìsìn ní health wọn sọ̀rọ̀. Àwọn Yorùbá ló tó yẹ pé scammer làwa Yorùbá. Àwọn supporters wa sọ pé torí health bàbá ṣe gbé fún igbákejì wọn, ìyẹn bàbá Adéníran.
Adéníran.
Nígbà tó dẹ̀ yà, bàbá Adéníran dẹ̀ rí i pé ó dẹ̀ pé ibi tó ti àwọn sí yìí.
Wọ́n rí i pé àwọn owó kan lọ tó ti pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá dẹ́ni kò wọ́n lówó kẹ́kọ̀ọ́ dẹ̀ lọ́wọ́ ta wọn.
Bàbá rí pé bàbá Adéníran rí pé ibi tí wọ́n ti àwọn sí, ibi ìparun ni, pé ibi tó jò ti ti àwọn náà fẹ́ ti àwọn sí.
Àwọn náà bá tó náà tó ṣe mọ́.
Ká má ṣe gbàgbé, àwọn kan sọ pé ìyá Onítìrí tó wá sáàrin wọn, pé àwọn olóṣèlú ń lo ìyá Onítìrí ni láti mọ àṣírí àwọn.
Bẹ́ẹ̀ ni, bá a ṣe gbọ́ ni, bá a ṣe gbọ́ nìyẹn.
Ṣùgbọ́n ó ṣe wá jẹ́ pé sílẹ̀ sọ pé ìyá Onítìrí lọ, ṣé bí ìyá Onítìrí lọ sọ pé ẹ̀ràn lọ UK, pé wọ́n ń pín lẹ́tà kiri lọ́dọ̀ ìyá Àṣàlí, ìyá Àṣàlí tó dolóògbé, pé àwọn náà ń pín lẹ́tà kiri pé Yorùbá Nation must stand.
Ìyá Àṣàlí tó dolóògbé.
Ṣùgbọ́n tíbẹ̀tíbẹ̀ lólóòtú, nǹkan tá a máa sọ ni pé nígbà tí àwọn tó jẹ́ Yorùbá agitators leader yìí, tó yẹ pé àwọn gan àárín wọn ti dàrú, kí wá ló wá sọ pé Yorùbá Nation must stand? Kí ló tó máa stand? Kò lè stand. Nǹkan tẹ́mi náà ti ń sọ láti bẹ̀rẹ̀ wípé why Sunday Igboho cannot sit down, tí kò lè pe bàbá Bọ́lá Ahmed Tinubu pé ókè o, Yorùbá Nation àgbésílẹ̀ ó sì wà ń bẹ̀ o, but àwa Yorùbá Nation a máa pull support fún Bọ́lá Ahmed Tinubu. Kí ni Bọ́lá Ahmed, kí ni assurance tó ní pé ìyà ò ní jẹ ọmọ Yorùbá tó bá wọlé sí presidency? Nǹkan tó yẹ kí àwọn Yorùbá Nation kí wọ́n ṣe nìyẹn, bọ̀ àwọn ń bá bàbá Bọ́lá Ahmed Tinubu jáde pé ó yẹ kí Bọ́lá Ahmed Tinubu kó wá join Yorùbá Nation race, tó dẹ̀ pé kò lè work. Tá bá wo àwọn ẹlẹ́yà kejì wa, àwọn Igbos, nígbà táwọn ń pariwo Biafra for the past 8 years tí Buhari rule, wọ́n ní Biafra làwọn, àwọn kì í ṣe Nàìjíríà.
Ìyẹn àwọn Ìgbò.
Bọ̀ǹgbà tí Peter Obi tó ti win Labour Party presidential race, àwọn tó fail ní PDP sí Labour Party, àwọn ò pariwo Biafra mọ́, wọ́n ti ń pariwo wọ́n Nàìjíríà.
Ìgbà tó ti fail, ó fail ní PDP, ó wá padà wá sí Labour. Obi
Kí wàá ló wá ṣe àwa Yorùbá tó yẹ pé tá a bá fẹ́ sọ̀rọ̀, àwa ní sọ anything, a máa sọ pé Ṣebí Tinubu ló rán àwọn sójà lọ pa ẹ ẹ wo ọ̀rọ̀ táwọn Yorùbá ń sọ. Adé sọ̀rọ̀ bí ẹni tí ò lọ sùn pé báwo ló ṣe máa possible pé kí Tinubu rán sójà kó lọ pa àwọn èèyàn ní Lagos? Power wo ni Tinubu ní láti rán sójà? Tinubu tó yẹ pé gbogbo àti Buhari rú tí Tinubu tó bá kọjá ayẹ rẹ̀ gan, Buhari máa ti Tinubu mọ́lé because kò ní power. So àwọn kan tó yẹ káwa Yorùbá road ká ní pé àti mẹ́rin pẹ̀lú ẹ̀ Tinubu ni látìgbà tó ti gba ticket pé à ok o, bàbá Tinubu, ẹ ti gba ticket APC, a máa put support fún yín, bọ̀ kí ṣe pé a gbé Yorùbá Nation sílẹ̀ o, ó wà lọ́wọ́ wa, bọ̀ kí lẹ máa ṣe fọ́ọ̀mù Yorùbá torí pé ìyà tó ń jẹ Yorùbá, ogun ajínigbé, ogun pé wọ́n Haúsá ń pa Yorùbá ní pé a fẹ́ kù lára ẹ̀yà Nàìjíríà. Bọ̀ nígbà tẹ́yìn ti dúró lórí pé ẹ fẹ́ díje fún presidency báyìí, kí ni assurance yìí fún wa pé ìyà ò ní jẹ ọmọ Yorùbá? Kánà ti ṣe bẹ́ẹ̀ ni Yorùbá Nation máa ní ìjùbá yìí lọ.
Ẹ mọ tí màá fẹ́ kẹ́ jẹ́ ká ṣe. Ẹ kú ti sọ pé ẹ̀yin lọ́kọ̀ Yorùbá Nation sí.
Àwa lọkọ ìwọ ní ìsìn bí kò.
Ok, mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ bàbá yẹn bíi 2 to 3 minutes náà ni. Ìyẹn bàbá Professor Akin, Professor Adéníran, tí wọ́n fi declare pé àwọn ní bàbá Bánjí gbé kinní fún.
Adéníran. Bàbá Bánjí Akíntóyè gbé fún.
Wọ́n wá nísìn, wọ́n lọ́rọ̀ owó tán sọ ẹ̀ ń bá fáwọn lówó rí, wọ́n ní kó jáde kó dẹ̀ sọ account number tó sanwó sí. Wọ́n ní ju gbogbo ẹ̀ lọ, àwọn náà ti òyìnbó step aside.
Àwọn owó tí àwọn èèyàn ti wá ń san sákàǹtì wọn kọ́?
Ah, no, àwọn wá láwọn ò mọ nǹkan kan.
Àwọn ò mọ nǹkan kan pa owó.
Wọ́n ní bówó yẹn ṣe pọ̀ tó, àwọn ò mọ kankan pa ẹ̀. Ẹ jẹ́ á gbọ́ voice bàbá yẹn.
Mo kí gbogbo ọmọ Yorùbá, a kú déédé àsìkò yìí. Láti bí ijọ́ 3, ẹ ti máa gbọ́ awuyewuye láàrin Yorùbá Nation lórí agbowó, àgbowó, akówójẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ nísìnyí ni pé ìwé mímọ́ ní ká wádìí ohun gbogbo dájúdájú, ká di èyí tí ń ṣe òdodo mú. Torí náà, mo ń fi àsìkò yìí ké sí ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun fowó ránṣẹ́ sí mi, yálà fún ara mi tàbí fún ẹgbẹ́ Ìlànà tàbí fún Yorùbá Nation struggle yìí, ó jọ kó gbé receipt irú owó bẹ́ẹ̀, kó gbé jáde, kí receipt yẹn fi hàn wá èló ni owó tẹ́ni náà ránṣẹ́ sí mi, ìjọ wo dẹ̀ ni. Mo dẹ̀ rọ gbogbo àgbà Yorùbá pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ mú kinní lọ́kùnkúndùn, ẹ gbé ìgbìmọ̀ dìde láti ṣe ìwádìí lórí ẹ̀. Mo dẹ̀ ń fi àsìkò yìí kéde wípé láti fàyè gba ìwádìí yìí ní wákàtí yìí, mo step aside gẹ́gẹ́ bí chairman Ìlànà Ọmọ Odùduwà, gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Odùduwà àti gẹ́gẹ́ bí a participant in the Yorùbá Nation struggle, so as to allow for unfettered investigation of all these allegations. Torí in all developed parts of the world, nǹkan tí àwọn èèyàn máa ń ṣe ni pé tí wọ́n bá fi ẹ̀sùn kan ẹnikẹ́ni tó wà nípò, ó máa ń step aside ni láti fààyè gba ìwádìí tó múnádóko. Ìyẹn náà lèmi náà ń ṣe lásìkò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nígbà tí wọ́n bá dẹ̀ wádìí náà, nǹkan tí wọ́n bá rí, mo rọ̀ wọ́n kí wọ́n jọ̀ kán gbé jáde fún gbogbo ọmọ Yorùbá láti rí. Àṣírí kankan ò gbọdọ̀ sí ńbẹ̀. Ẹ tú gbogbo ẹ̀ síta, ẹ tú síta, torí gbogbo ọmọ Yorùbá ló ní ẹ̀tọ́ láti mọ òótọ́ tàbí àìṣòótọ́ tó rọ̀ mọ́ gbogbo ọ̀rọ̀ olówódé nínú ìjàngbara tá à ń ṣe lọ́wọ́ yìí. Ẹ ṣé, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ayé gbẹ̀ngbẹ̀ ìwé anípa ilé rìn ẹ̀ pé yẹ̀yẹ̀ máa dùn yàn, tá bá ń fìyàn sí yẹ̀yẹ̀ máa dùn yàn.
Ọ̀rọ̀ yẹ̀yẹ́ kọ́ ní lílo tó bàbá wa Bánjí Akíntóyè, wọ́n step aside.
Èèbò tán lónìí.
Igbákejì Professor Adéníran, àwọn náà Àwọn náà làwọn step aside.
step aside. DJ Babs náà ti step aside.
Òun náà ti step aside láti.
Àwọn míì náà ti step aside.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ leader Yorùbá activist and step aside.
Ah, ọ̀rọ̀ ní bàbá yẹn sọ yẹn, kí làwọn point tẹ pick ń bẹ̀? Àbí bàbá yẹn tẹnumọ́rọ̀ owó pé gbogbo àwọn tó jẹ́ àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá kan investigate ibi tí gbogbo owó táwọn èèyàn tó wà lóyìnbó dá, ibi tó
Only point tí mo pick nínú ọ̀rọ̀ àbáyọ náà ni pé ẹ wọ́n ní pé orúkọ rere ó sàn ju wúrà àti Ó lè dẹ̀ ló bá ní lórúkọ jẹ́.
ó sàn ju wúrà àti fàdákà lọ.
So n tí bàbá yẹn sọ yé everybody pé àwọn kì í pé àwọn kúrò ní Yorùbá Nation, but àwọn kúrò ní ọ́fíìsì yẹn. So they should do more investigation about bí owó, bí everything ṣe lọ, bó ṣe lọ. So àwọn tẹ bóyá tó bá ti ṣe ohun gbogbo dájú, tó rí pé àwọn ò mọ kankan pẹ̀ tọ́wọ́ àwọn ọmọ, àwọn máa padà sílẹ̀.
Bàbá eléyìí ti ẹ̀kọ́, bàbá eléyìí ti sá kúrò dànù dànù.
Bàbá lè padà sílẹ̀ jẹ́ pé Yorùbá gidi làwọn.
Ẹ gbọ́ tó sọ pé Wọ́n tó sọ débi pé as a member, as a participant.
Bẹ́ẹ̀ no, Àwọn lọ́balọ́ba tí wọ́n bá wọn support wọn lábẹ́rẹ́, wọ́n lè bẹ̀ wọ́n kankan padà, ṣùgbọ́n for now, bàbá ò fẹ́ ba rẹ̀ lórúkọ jẹ́.
Nínú Yorùbá Nation.
Bọ́ nǹkan tó fẹ́ mú jáde ni pé ibo ni wọ́n ń dáwó sí, kí ni wọ́n fowó ṣe, níbo ló wà?
Etí bàbá yìí ń béèrè
Ká má ṣe gbàgbé pé àná tá à ń ṣe program, ẹni tó kọ́kọ́ kọ̀ wọlé láti Nàìjíríà, bóyá látògùn State, ó sọ pé Yorùbá Nation ló, ṣùgbọ́n àwọn tó wò mọ́ pé wọ́n lè sanra.
Ó ní wọ́n sanra lásìkò.
Ó ní wọ́n sanra lásìkò Yorùbá Nation. Àwọn tó jẹ́ Yorùbá Nation supporter ní o ló tún sọ pé ó ní ẹlòmíì gbẹ tó jẹ́ pé ó wà ní Yorùbá Nation bọ̀ lẹ́nu ní ìsìn pé gbogbo wọn ti yọkun, wọn ti sanra.
Ẹlòmíì ẹlòmíì wà pé
Kí ló dé tó jẹ́ pé àwọn ń parọ́ tàwọn tó wà ní diaspora tó wọ́n ń send owó sí nígbà tẹ́ mọ̀ pé what you guys are doing, pé ẹ lè succeed níbẹ̀? Ká má kọ́ tara, 20 years coming, Yorùbá Nation lè succeed.
Ẹnìkan tiẹ̀
Èpè kọ́, ká má tanra wa. Because what, kí ni foundation Yorùbá Nation tá à ń sọ yìí? Even mo máa ń bi àwọn èèyàn pé tama what going on in Nigeria na, ṣé ní state, ní House of State, House of Rep, House of Assembly, ṣé wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation rí? Táwa jókòó síbi táwa àwọn ń dárúkọ Yorùbá Nation.
Even gan ní State House of Assembly.
Gbogbo Yorùbá Nation tá à ń sọ, ṣé one station news tiẹ̀ pick ọ̀rọ̀ yìí rí pé àwọn Yorùbá Nation o, pé wọ́n wà níbí?
Ọ̀ tiẹ̀
So why táwa ń dara aláàmú tí a lè support ẹ tó jẹ́ Yorùbá leader tó wà ní one party ní ìsìn pé ah, bóyá a lè kó náà pẹ̀lú ẹ o, bóyá tó bá kárí àfún full support, bóyá tó bá tiẹ̀ wọlé o, you can pick two or three of us táwa ní Yorùbá Nation tó lè, bóyá a lè di minister, wọ́n lè rí one Yorùbá Nation kó di minister, kó wà ní house, kó wà commissioner.
A kì í gbọ́. Even kó tiẹ̀ di commissioner gan ní state.
So wọ́n rẹ̀ pé from there they will be having more people nínú house. But ẹ jókòó síbi kan, ẹni káwọn máa, àwọn kan wà ní Benin, àwọn kan wà tó ẹni káwọn máa jáde síta ká máa gbé flag kiri nígbà tí election ń bọ̀. So gbogbo nǹkan tí bàbá yìí sọ yìí is a good thing pé ká lọ ṣèwádìí ibi tí gbogbo owó bá wà, torí pé èmi rò bóyá pé gbogbo tí bàbá wa Akíntóyè táwọn fi yẹra ni pé rẹ̀ pé owó yẹn ti ń dàbí pé ojú ti fẹ́ máa tì wọ́n, so bàbá ò fẹ́ jẹ́ bàbá ò fẹ́ jẹ́ kí ìtìjú bá wọn níbẹ̀.
Tí ìtìjú bá ń bọ̀, Olúwa ló fẹ́ fẹ́yìn lẹ̀ ni pé
Ó ní bàbá fi ń kú bẹ́ẹ̀ táwọn kan fi sọ pé ẹ ti bàbá kò lè gbé kò lè gbé mọ́ ni bàbá fi ń sọ.
wọ́n ní ògbé kinní yẹn. Ẹnìkan tiẹ̀ béèrè pé ó ṣe wá jẹ́ pé sìn ṣẹ̀ṣẹ̀ dàgbà ni.
So èmi àgbà níyànjú pé bàbá wa Sunday Igboho, káwọn náà jáde, kán jẹ́ káwọn èèyàn jẹ́ kán mọ̀ pé owó táwọn èèyàn ń dá o, ó wà ní intact o, àwọn ò náwó wọn o. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ti náwó wọn síbòmí ni o, bẹ́ẹ̀ wọ́n ti náwó sórí ammunition ni kájẹ́ káwọn èèyàn mọ̀ because
Even gan even gan bá a ṣe ń gbọ́rọ̀ yẹn from a reliable source, wọ́n tún ní olóyè Sunday Igboho gan ò mọ bóun yẹn ṣe ń lọ pàtó ní à owó ìṣá, ṣé owó wa ń wọlé ní àbí àkáǹtì kan ṣàn sanwó sí, àwọn kan ló ń gbà jáde?
Àkáǹtì kan náà máa sọ, àwọn kan Àwọn kan náà máa gbà jáde.
Àwọn kan ló dẹ̀ ń gbà jáde.
So èmi ò ní believe pé bàbá Sunday Igboho wọn ní mọ̀ ń pa owó, because àwọn náà jọ bẹ̀rẹ̀ Yorùbá agitators issue.
Ṣé ẹ̀rí kìíní yẹn ti fẹ́ di nǹkan tó jẹ́ pé àti ẹ̀mọ́ ta fẹ́ pè? Àwọn ẹgbẹ́ kan bẹ nílùú London, wọ́n ń pè wọ́n ní Yorùbá World Congress tí wọ́n wá láti London jóni wá sórí ètò.
Tẹ́gbẹ́ síbi.
Wọ́n sọ̀rọ̀ kan tí a bá gbàgbé. Wọ́n ní nǹkan tí ó jẹ́ kọ́rọ̀ Yorùbá Nation dùn àwọn ni pé àwọn gangan làwọn dá Yorùbá Nation movement sílẹ̀. Wọ́n nígbà táwọn dẹ̀ ń ṣe, wọ́n láwọn ò kí ń gbowó lọ́wọ́ anybody. Wọ́n láfìgbà táwọn kan hijack ẹ̀tàn wá sọ di nǹkan tó jẹ́ pé oníkálukú ń ṣe cash out, àbí kílẹ̀ mọ̀ pé tẹ̀tẹ̀ wàá ra àwọn owó òjijì yẹn.
Ẹ ṣá ẹ bá sọ̀rọ̀ yẹn.
Wọ́n ní tó wá dùn àwọn nìyẹn o. Bẹ́ẹ̀ làwọn bàbá Bánjí náà dẹ̀ sọ pé àwọn ọmọ yẹn ọmọkọ́mọ ni wọ́n. Àwọn yẹn dẹ̀ ní pé nígbà táwọn rí i pé àwọn èèyàn pọ́n Peter Obi lé, àwọn náà ń pariwo Biafra tẹ́lẹ̀, but ìgbà tó bì gbégbá, wọ́n di pọ́n Yíbò ti tẹ̀lé Obi, làwọn ṣe rò pé lóòótọ́ Yorùbá World Congress làwọn náà, ṣùgbọ́n kànáà ya tẹ̀lé Tinubu.
Ṣe bó ó láwọn èèyàn tí wọ́n gún ègèsì ọ̀rọ̀ máa ń jọ yẹn, gbogbo àwọn Yorùbá tí wọ́n ṣépè tí wọ́n Bẹ́ẹ̀ ni, tí wọ́n ṣépè ńgbà yẹn, àdéhùn òdìdè ṣé máa wà ní, ṣé kò ní lẹ́nu ọ̀rọ̀?
Ẹ ní báwo yẹn ṣe bú ìtọ́sọ kúrò ẹ̀ àwọn kan lórí ẹ̀ dàbí gbé ẹbọ. Wọ́n sì ń bọ̀, àwọn la máa ó sì lọ́tún la.
Adẹ̀ ń bú ìjọba Nàìjíríà pé ìjọba Nàìjíríà wà corrupt, wọ́n ń kówó jẹ. Ẹ̀yin tí ẹ fẹ́ gba Yorùbá Nation, tẹ́sẹ̀ pé ẹ fẹ́ dá dúró, ṣé lànà tẹ́ fẹ́ fi sílẹ̀ ni? Owó lásán ni wọ́n ń dá sákàǹtì. Ẹ sọ pé ẹ bàbá ó ṣe ń jáde, ẹ bàbá ṣe náwó. Irú àwọn bàbá Akíntóyè, bàbá wa ẹ Sunday Igboho àti bàbá wa Adéníran ti sọ tí wọ́n pé pé kí wọ́n lọ kán lọ ṣèwádìí.
Àwọn bàbá yìí ó ní kán ṣèwádìí pé bá fún òun lówó rí kan àkáǹtì bá sanwó
So ó yẹ kí wọ́n ṣèwádìí torí pé àwọn tó ń dáwọ́ iná wọn kì í ṣòpò. Èmi asẹ́gun wọn kì í ṣòpò ní, ṣùgbọ́n mága ni wọn, torí ẹ mọ nǹkan tó ń ṣe, gbogbo tí ń dáwọ́ níbi tẹ̀wá pé Yorùbá Nation must stand. Wọ́n á fún yín slogan pé Yorùbá Nation no going back. Níbo lẹ́ ń lọ tẹ́lẹ̀ tẹ́tẹ́ going back?
Even before, no going back, now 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 ni.
Wọ́n ní now now. Níbo lẹ́ ń lọ? Alájọ́ báyẹn kí n tọ́ àwọn kan sì tún níbí pé àwọn máa gba Yorùbá Nation. Níbo lẹ́ ti fẹ́ gba Yorùbá Nation?
Ṣé báwọn kan tó retí ẹ̀ báyìí?
Gbogbo orí line àwọn máa gba Yorùbá Nation, bóyá ayébọ̀wọ̀, bóyá o fẹ́, bóyá o kọ̀, àwọn máa gba Yorùbá Nation.
Ṣé 1935 àbí ṣé December 35 làwọn àtúgbà yẹn ni?
Wọ́n sọ pé níbo lẹ ti fẹ́ gbà? Bóyá Benin náà ti fẹ́ gbà, olóòtú.
Ẹ wá já fi orí ọ̀fẹ́ yẹn ká fi yà sí ọ̀dọ̀ Tinubu. Ìtàn sọdùn.
Ọ̀dọ̀ aṣíwájú.
Ẹ̀yin lẹ́mọ̀ láti Tinubu lèmi ò pè ẹ pé popular name ẹ̀ tá a mọ̀ tọ̀ sí Tinubu.
Aṣíwájú bàbá.
Ṣé ẹ mọ̀ pé Yorùbá ni Tinubu?
Ah, Yorùbá pọ́nbélé Tinubu, Yorùbá gidi ni bàbá Tinubu.
Ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá ni Ọbásanjọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọbásanjọ́ ò endorse Tinubu.
Ó wà normal.
Kò endorse Tinubu.
Ó wà normal.
Ibo lọ́básanjọ́ endorse.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń ṣẹlẹ̀? Tọ́ra àgbàgbọ́ pé tí Tinubu tó bá jẹ́ ń tọ́ dáa ni, kápẹ́ Tinubu bá jẹ́ ẹ̀ dáadáa ni, ibo yìí kó Ọbásanjọ́ endorse ẹ̀ pé Tinubu ló lè ṣe.
Ẹ ṣe. Tá a bá gbọ́rọ̀ tí bàbá Tinubu sọ ní Èkìtì lánàá.
Ìyẹn tí Tinubu sọ.
Tí Tinubu sọ ní rally. Ó sọ wípé ẹni tí ó endorse ẹnì kejì, wípé àwọn ò rí bú, wípé màtó náà ṣe ìjọba, kí ló ṣe ní ìjọba tó ṣe, ṣó múnú Yorùbá dùn? Bàbá sọ bẹ́ẹ̀.
Ṣé Tinubu ló sọ yẹn?
Bàbá Tinubu ló sọ bẹ́ẹ̀. Wípé àwọn èèyàn ń ta búrẹ́dì, wọ́n ń ta ẹ̀pà, wọ́n ń ta ọgbẹ́, ṣó múnú wọn dùn, ṣó tún ayé wọn ṣe? Wípé ẹni tí ó ń endorse èèyàn iwájú ilé ẹ̀gọ́ tó bá dìbò, ṣó ń wọlé níbẹ̀? Bẹ́ẹ̀ ni. So olóòtú, nípa ọ̀rọ̀ Ọbásanjọ́ àti Tinubu, bàbá Ọbásanjọ́, bẹ́ẹ̀mi ṣe mú, bẹ́ẹ̀mi ṣe lọ́dọ̀ tí bẹ́ẹ̀mi ṣe rí, bàbá Ọbásanjọ́ fẹ́ jẹ́ kí Yorùbá ní record táwọn ní, pé kí Yorùbá di president tó náà ti jẹ́rìí ni.
Bí ìgbà tí ẹ fẹ́ mọ̀ sí lára.
Ìlara. Ó prefer pé kó ń tẹ̀lé ọmọ Ìgbò. Ẹ̀yin náà wò, ìwọ tó jẹ́ PDP strong leader, tó o support PDP presidential candidate, tó wá lọ support Labour Party. So ẹ tó wà PDP tó support Labour, kò yẹ kó dùn àwọn APC, kò sí kankan tó fi dùn wá.
Ẹ̀yin tẹ́ pé bó ṣe sọ̀rọ̀ tó lára ń ta yín.
Support to people support kò ní kéèrò dínkù. Tẹ́ bá wo Kano rally ọjọ́ kejì yẹn, tún wo Edo State rally.
Abẹ́ ṣe video editing bí kíní.
Alhaji, kò sí nǹkan tó ń jẹ́ video editing.
Èrò mà ti pọ̀ ju bó ṣe yẹ lọ́nbi rally yìí.
Gbogbo ń pariwo aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Tí Bọ́lá Ahmed Tinubu ò bá da, èrò ni wọ́n tẹ̀lé. Ẹ̀ tó lọ́wọ́ bá ti yàn ni, ẹ̀ tó fẹ́ tún Nàìjíríà ṣe ní Bọ́lá Ahmed Tinubu. Tá a bá fẹ́, tá a bá kọ̀, gbogbo tí bàbá Ọbásanjọ́ ṣe, àwọn ò rí wọn bú. Ẹni tó bá wù ló lè endorse ẹni tó wù. Ṣùgbọ́n ká má ṣe gbàgbé pé àwọn nìkan kọ́ ni former president tá a ní tẹ́sí wà láyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Babangida wà láyé. Kí ló tí Babangida wà endorse anybody? Goodluck Jonathan wà láyé.
Kò endorse Àtikú Abdulsalam Abubakar.
anybody. Abdulsalam Abubakar wà láyé, wọn endorse anybody.
Endorse èèyàn.
Ó kálukú ń wo game bó ṣe ń lọ ni, ṣùgbọ́n àwọn jáde pé àwọn endorse Peter Obi. Wọ́n endorse Peter Obi, ò sọ pé kí bo Tinubu dínkù. So nǹkan tí wọ́n ṣe
A jẹ́ pé orin tá a kọ ni pé
Ẹ bá bí nǹkan ìgbà tí bàbá Tinubu tó máa parí ọ̀rọ̀ yẹn, ó sọ pé Ọbásanjọ́ tó endorse Peter Obi, bí ẹ tó fọmọ lọ́mọ poison jẹ ni.
Ah, kí náà mìíràn sọ bẹ́ẹ̀?
Àwọn ni ọ̀rọ̀ tí bàbá sọ, bàbá ló yé o.
Ah, wọ́n níbi ẹni tó fún ọmọ ọlọ́mọ ní poison jẹ.
Ọmọlọ́mọ poison jẹ ni pé ẹ tó ń dìbò wájú ilẹ̀ tí ò wọlé wájú ilẹ̀, tó wà ló ń kàmpé fẹ́ lómi, pé bí ẹ tó ń fọmọ lọ́mọ ní poison jẹ ni. Ìgbà tó bàbá máa parí ẹ pé kí la máa ń perú àwọn èèyàn báyẹn, àwọn èèyàn sọ pé ìkà la ń perú àwọn èèyàn báyẹn.
Ilẹ̀ Yorùbá yìí, ẹ rí i pé ó ń ṣèkì gidi.
Bọ̀ ká má ṣe gbàgbé pé àwọn olóṣèlú wa, game náà ń play, game tẹ́lẹ̀ ń play, ó yí kálukú wọn.
Àwa ni ká má jẹ́ ká forí wa
Àwa ni ká wà bẹ́ẹ̀ ni, olóòtú.
Ok, tó gbogbo ẹ̀yìn yẹn wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra, bó tiẹ̀ jẹ́ pé Accra la wà lóòótọ́ ní orílẹ̀-èdè Ghana, ṣùgbọ́n jákèjádò àgbáláyé, ibẹ̀ náà ti ń gbọ́ wa.
káàkiri àgbáyé la tàn sí.
A kí gbogbo ẹ̀yin yẹn wa tẹ̀ wá lórí ìlà tẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò app wá sí. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lọ́wọ́, àbẹ́yìn tẹ̀ ń gbọ́ wa láti Germany àti rẹ́yìn ti Netherlands, Mr Samuel Jaiyesimi láti United Kingdom, Mr Adébáyọ̀ Madeniran láti Chicago. Gbogbo yìí mò ń wò lórí ìlà o. Wà ló máa ń yà wọ́n lẹ́nu pé báwo la ṣe máa ń rí i pé àwọn ń wò wá lọ́wọ́. Mo á sọ fún ọ pé application tí ó ti ń show country tó ní kálukú tó ti ń follow wa. Ẹ ta fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé a dúpẹ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Bóyá àdúrà ní o, bóyá àdẹ̀mọ́ àwòrán ní o, ẹ ṣáà máa fàdúrà ran Nàìjíríà lọ́wọ́.
Àdúrà làwọn afẹ́ràn Nàìjíríà lọ.
Torí pé Nàìjíríà ó ń gbóná gan.
Bẹ́ẹ̀ ni.
Dùgbẹ̀dùgbẹ̀ tó dẹ̀ mí lókè yẹn, kọ́ lọ́ má jẹ́ kí ó jalè wa lórí.
Àmín, àmín.
Tó bá dẹ̀ tiẹ̀ ṣe wá fẹ́ já eléyìí tó bá dá ń bẹ̀, Òní kó jalè wa lórí.
Ayọ̀ ló máa jálè wa lórí.
Ẹ jẹ́ adágbére ká máa kó lórí
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ̀ ń tẹ̀lé wa lọ́sàn-án lóru ní gbogbo ìgbà tẹ̀ ń gbọ́ wa. Lágbára Ọlọ́run, ẹ a ò ní fẹ́ nìkan kan wa ṣàwátì. Orúkọ tèmi ò fi gbà kan yín padà, Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yín mọ̀ sí Ayébọ̀bọ̀.
Àmín.
Ó dìgbà.
Ayé gbẹ̀ngbẹ̀ tó ẹ̀yin olólùfẹ́ wa, ṣe gan ni. Quadri Hamzat òun ló kọ mi. Adúpẹ́ lọ́wọ́ yín gan ni pé ẹ̀ ń tẹ̀lé wa bọ́mbà tó bọ́mbà. Àwa náà wá promise pé bí àwọn ìròyìn bá ṣe ń jáde, òun náà la ṣe máa gbé sí yín létí. Ẹ ṣé gan o, adúpẹ́ lọ́wọ́ yín.